Ìjàmbá iná fọ̀pọ̀ dúkìá ṣòfò lọ́jà Owódé nílùú Ọ̀fà. Dúkìá mílíọ̀nù rẹpẹtẹ náírà ló ṣègbé sínú ìjàmbá iná kan tó wáyé lọ́jà Owódé nílùú Ọ̀fà, ìpínlẹ̀ Kwara lọ́jọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ kejì oṣù kẹrin ọdún yìí. Bí ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá iná ṣe máa ń sábà wáyé náà ló ṣe ṣẹlẹ̀ nínú ọjà tó wà ní Owódé nílùú Ọ̀fà yìí. Nǹkan bíi aago 2:30 òru níjàmbá iná náà bẹ̀rẹ̀. Ṣe làwọn ará ọjà náà déédéé bá iná tó ń jó ṣọ́ọ̀bù wọn. Ọ̀kan nínú àwọn òǹtajà níbẹ̀ sọ pé ó ṣeéṣe kó jẹ́ pé iná ẹ̀lẹ́ńtíríìkì ló ṣokùnfà ìjàmbá náà tó fi ọ̀pọ̀lọpọ̀ dúkìá ṣòfò. Nígbà tó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alukoro iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Hasan Hakeem Adékúnlé sọ pé bí àwọn òṣìṣẹ́ àwọn ṣe tètè dé ibi ìṣẹ̀lẹ̀ náà ní kò jẹ́ kí ìjàmbá ọ̀hún pọ̀ kọjá ibi tó dé dúró tí àwọn fi pa á. Ó ní ṣọ́ọ̀bù tó lé ní 50 ló jóná nígbà tí dúkìá tó tó bí 400 mílíọ̀nù ṣègbé sínú ìjàmbá iná náà. Ó tẹ̀síwájú pé dúkìá tó tó bílíọ̀nù 12 ní iléeṣẹ́ panápaná gbà sílẹ̀ lọ́wọ́ iná yìí. Ọ̀gá àgbà àjọ náà ní Kwara, Ọmọọba Fáládé John, wá gba gbogbo olùgbé ìpínlẹ̀ ọ̀hún níyànjú láti máa pa gbogbo iná ilé àti ti ibi iṣẹ́ wọn ní kété tí wọ́n bá lo àwọn iná náà tán. Ó ní èyí lọ́nà pàtàkì tó dáa jù láti máa dènà ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná, pàápàá lásìkò ẹ̀ẹ̀rùn tá a wà yìí tí ìṣẹ̀lẹ̀ iná máa ń sábà wáyé jùlọ. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.